Ara wòrò. Òòṣà tí Ṣàngó mi ò bá lè nà, arẹ́kọ́ ló lè sá. Ajẹ́pọ̀mọ́ bá a ti ń sìpẹ̀ fólúkòso àyànràn náà ni. Ọba Kéwì o, ẹni abá ti ń bá wí tó bá wàrùn kí ni kò ní pẹ́ kó tó tẹ́. Ẹni a wí fún tó láfèmí àfèmí, irú wọn ní tẹ́ bí ọwọ́ aṣọ. Ẹni Olúwa bá ti ń bẹ lẹ́yìn rẹ̀, tí gbogbo ìlú ń bẹ lẹ́yìn rẹ̀, irú wọn ní gafárá odò tí ń sọ. Dókítà Mary Àrìndé, ẹ kú oríire. Èèyàn ní gbé kòkòdé gbọ́rọ̀ kó tó dẹni ẹbọra. Ìgbà tó bá wá dẹni ẹbọra tán, tó bá ní kí ni tàwọn èèyàn tó gbóǹdé gbọ́rọ̀ jẹ́, tó ní àti tòjébó lóòṣà lọ́wọ́, tó wá ní okùn bàbá ẹni tí ó bọ̀, gbogbo aráàlú wọn wá péjọ sójú kan ṣoṣo pẹ̀lú àáké tó mú. Bójé ò bá ṣe bọ́ lọ́wọ́, wọn gé ọwọ́ ń dànù. Ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó bá ń bẹ lórí àléfà tó ní kí ni taráàlú jẹ́, tí ò sẹ́ni tó lè bá sọ̀rọ̀, àfi dandan gbọ̀n tèmi ni ọ̀sẹ̀. Àwọn aráàlú wọn akẹ́kọ̀ọ́ Olúwa kọ́lọ̀ wọn bá kẹ́yìn sí. Ìgbà tí sí àdúrà tó bá dáhùn tán, ẹni tí wọ́n wá fẹ́ ni wọ́n wá yàn sípò. Ọ̀gbẹ̀rì tó bá fasọya mẹ́gún lọ́rùn kò ní fara rẹ̀ lọ. Olóṣèlú tá a ní kó rọra ṣe, tó wá ń tẹ̀sùn àgbà mọ́lẹ̀, yóò padà tẹ́ngbà tó bá yá. Ọmọ kékeré tó bá lẹ́nu àgbà ń rùn, bó pẹ́ bóyá yóò dàgbà nígbà tó bá yá. Ojú ní kán ọmọ olè tí ń dájọ́ èésú tí gbogbo ará àdúgbò dá, ilé baba ńlá bàbá rẹ̀ ní ń bọ̀. Ọba Kéwì, yẹ́s, sìgìdì àwọn olóṣèlú tó bá ṣeré ẹ̀tẹ́dẹ́tídò, ariwo "mo fẹ́ wẹmi, mo fẹ́ wẹmi" ni wọ́n máa pa tí wọ́n fi tẹ́ bí ọwọ́ aṣọ. Gbogbo olóṣèlú tó bá ń gbéraga lórí àkóso ìjọba, ọ̀rọ̀ wọn kì í pẹ́ lẹ́yìn. Ọba gbogbo akéwì aládìtú òwe, mo tún ti dé o. Congratulations, Dr. Mary aya Àrìndé Aríléwọ̀ ń bòkun abúrẹ́dẹ́ pírímọ̀ ń jẹ̀sà. Ọmọ àránsí ọlọ́ba ń kọ́lé tàràlà kàn sí méjì ọláyẹyẹ bí eṣú. Mo kí yín, ẹ kú oríire. Ò ronú pé wọ́n lè yàn ọ́, ò sáré kọjá kádàrá rárá, ò lobby ní House of Assembly, ò yọjú sí gómìnà rárá. Antecedent tó o ti ní orí àwọn èèyàn tó o ti ràn lọ́wọ́, gbogbo ẹni o ti wáṣẹ́ fún, gbogbo ẹni o ti ṣèrànwọ́ owó fún, àdúrà àtàwẹ̀ tó o ti gbà, àyànmọ́ àti kádàrá ló sọ ẹ́ di kọmíṣánná nígbẹ̀yìn ọ̀rọ̀. Èmi ò ríru eléyìí rí, kí wọ́n nominate èèyàn gẹ́gẹ́ bí kọmíṣánná, kí gbogbo orí social media ó sì kún bámú, kí gbogbo ayé ó máa congratulate èèyàn. Ẹni rẹ ni. Gbogbo ọmọ ẹ̀kàn pátá, gbogbo ọmọ òkè ẹ̀rọ, a kú oríire. Oríire wọn wà ní dìbàjẹ́ láyé. Congratulation tó pọ̀. Dr. Mrs. Àrìndé, ìmọ̀ràn ráńpẹ́ ni mo fẹ́ fún ọ. Ọ̀rọ̀ rẹ ò gbọ́dọ̀ dàbí ọkọ ìyàwó tó gbé bàbá ìyàwó ẹ̀ létí, tó tún kógi ìsẹ́pẹ́ mọ́ màmá ìyàwó ẹ̀ tó fẹ́ sínú ilé. Ta ni ò mọ̀ pé àgémọ̀ lọ̀rọ̀ rẹ̀ yóò padà já sí láyé? Number 2, Dr. Mrs. Àrìndé, ọ̀rọ̀ tiẹ̀ ò gbọ́dọ̀ dàbí bàbá ìyàwó tó relé àna rẹ̀ lọ́tọ̀ọ́lé. Number 3, ọ̀rọ̀ rẹ̀ ò gbọ́dọ̀ dàbí ẹni tó sojú bí ẹni tí ọ̀rọ̀ lárí, tó délé alámọ̀là, tó wá sanwó sábọ́ somi mú. Number 4, Dr. Mrs. Àrìndé, bọ̀wọ̀ fágbà, orírun ẹni ní pàtàkì lọ́jẹ́. Gbogbo ẹni tí ó bọ̀wọ̀ fágbà, gbogbo wa pátá la rí iṣẹ́ ọwọ́ wọn.